Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Mo fẹ́ sáré ṣe fídíò yìí pápàpá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ káwọn èèyàn bá mi tag Pastor Adémọ́lá Amusan Àgbàlá Gabriel. Mo kàn tí ẹ̀ ń, mò ń wo online, mo ń rí oríṣiríṣi àkọlé. Ẹlòmíràn ní ẹ, Pastor Àgbàlá Gabriel wọ gàù, ó ṣe gbá, ó ṣàwo, ó ṣe kinní kan, ó ṣe gbá. Sorry, mo fẹ́ set kíní sí kíní yẹn ó ń yí, mo fẹ́ gbé sójú Pastor Àgbàlá Gabriel gangan. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Fọ́tò tẹ́ ń rí yìí, fọ́tò Pastor Àgbàlá Gabriel ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag wọn. Èmi máa ṣàdúrà fún fọ́tò tí mò ń wò yìí. Mo rò pé àwọn àtìyàwó wọn nìyí àbí? Torí ẹnìkan ń ṣe program lọ́wọ́ tó ní Pastor Àgbàlá Gabriel wọ gàù, ó ṣe kinní kan. Well, èmi ò tiẹ̀ ń gbọ́ gbogbo yẹn mọ́. Mi ì gbọ́ gbogbo ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ nǹkan tí èmi kàn fẹ́ sọ fún Pastor Àgbàlá Gabriel ni pé kì í ṣe gbogbo èèyàn, kì í ṣe gbogbo èèyàn ni wọ́n ń ṣàánú fún. Ọlọ́run ọba mímọ́, òun fúnra ẹ̀ gan ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní èmi ó ṣàánú fún àwọn tí èmi ó ṣàánú fún, àti ẹ̀yọ́nú fún àwọn tí èmi ó ṣe ẹ̀yọ́nú fún. Ẹ jẹ́ n sọ ní èdè English tí bóyá yóò dùn díẹ̀. I will have mercy on whom I will have mercy, and compassion on whom I will have compassion. On whom I will have compassion. Kì í ṣe gbogbo èèyàn. Àwọn kan wà tó jẹ́ pé Pastor Àgbàlá Gabriel, jẹ́ bá mi tag Pastor Àgbàlá Gabriel. Àwọn kan wà tó jẹ́ wípé inú ìṣòro tán wà lọ́wọ́lọ́wọ́ yẹn tán fi ń wá sọ́dọ̀ yín. Àwọn kan wà tó jẹ́ pé èrè ẹ̀ṣẹ̀ wọn ni wọ́n ń jẹ, tàbí kó jẹ́ pé ègún ìdílé ló ń dà wọ́n láàmú. So ìwọ tó bá fẹ́ yọ wọ́n bẹ̀, wàá fara gbá. Ẹran táwọn èèyàn ti dè mọ́lẹ̀, ìwọ kò fẹ́ tú. Kò easy bẹ́yẹn, kò easy bẹ́yẹn. Ẹlẹ́ran á bèrè ẹran ẹ̀. In tó ń ṣẹlẹ̀ nìyẹn. That's number one. Then number two, Pastor Adémọ́lá Amusan Àgbàlá Gabriel, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájúdájú. Ìtẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín rèé o. Ìtẹ̀mí Ọlọ́run ní kí èmi sọ fún yín rèé. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájúdájú wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ sí ejò lọ́wọ́ nú. Ejò lọ́wọ́ nú. Excuse me. Ó lọ́wọ́ nú àwọn ẹlẹ́sìn kan. Ṣé ẹ mọ̀ pé inú ẹ̀sìn kan lẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó di pastor, kẹ́ tó di Kristẹni? Ejò lọ́wọ́ nú. Inú ẹ̀sìn kan lẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó wá di Christian, àbí? Àwọn yẹn, inú wọn ò lè dùn kán máa rí gbogbo àṣeyọrí tẹ̀ ń ṣe, kán máa rí gbogbo ìlọsíwájú tẹ̀ ń lọ. Gbogbo ìgbà tẹ́ bá tẹ̀ tí ń ṣe program, tán bá ti ń rí àwọn èèyàn wọn, àwọn èèyàn wọn, èèyàn wọn tán túyàyà, tán túyàyà, àwọn opó tán wá sọ́dọ̀ yín, tán wá ń jẹun, àwọn tán níṣòro kan one way or the other, tán wá sọ́dọ̀ yín, tẹ̀ ń solicit fún wọn. Inú àwọn ẹlẹ́sìn yẹn ò lè dùn torí èròǹgbà wọn ni, èròǹgbà ọkàn wọn ni pé ṣe lẹ̀ ń fi program yẹn àbí foundation yẹn pe àwọn èèyàn sínú Christianity. So inú wọn ò lè dùn, inú wọn ò lè dùn. They will explore every means, every anything, every other mean. They will explore, they will take anything, any way that will bring you down. Gbogbo ọ̀nà báwọn mo ṣe fẹ́ sọ, gbogbo ọ̀nà tó máa fi jẹ́ kí ọ̀tá yín ṣubú, gbogbo ọ̀nà yẹn náà wọ́n máa ṣan. Ẹ̀ ń ṣe program fáwọn opó, àárọ̀ oríṣiríṣi ẹlẹ́sìn oríṣiríṣi, àtẹni tí ò ṣe Kristẹni àtàwọn tó jẹ́ pé ẹlẹ́sìn tá à ń wí yìí náà pọ̀ jù gan pàápàá, tá a wá, tá a wé kinní sórí, tá a ṣe gbogbo ẹ̀, tá a wá láwọn ìyá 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 yẹn, àwọn opó tá a wá, tẹ máa fún wọn lóúnjẹ, tá ń pọ̀ lọ gbàbíṣùà. Èròǹgbà wọn ni wípé bẹ́ẹ̀ tí ń ṣe kinní yẹn, ẹ̀ ń fi pe àwọn èèyàn sínú ẹ̀sìn yín. So wọn ò ní lajúlẹ̀ kẹ́ máa ṣe bẹ́ẹ̀, wọ́n á máa wá ọ̀nà láti gbà. Ẹ̀yin náà ti bí ìṣáná kíyèsí ògùn. Ẹ wo ti Muyideen. Ìgbà tí Muyideen tí tiẹ̀ bẹ̀rẹ̀, àwọn olórọ̀gbà yí Muyideen ká. Àwọn ẹlẹ́sìn tá à ń wí yẹn ni. Ń bọ̀, jẹ́ ń gbé, jẹ́ ń tán kínní mi fẹ́. Mo fẹ́ gbé, sorry o.
Kíní yẹn ti lọ. Ẹ̀hẹ́n. Mi ì tiẹ̀, bàbá ẹ̀yin ẹ dákẹ́ tí mi fẹ́ gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Torí àkọlé tí bàbá yìí ń sọ ni pé Àgbàlá Gabriel wọ gàù. Ọlọ́run ní jẹ́ ká Àgbàlá Gabriel wọ gàù. Ọlọ́run ní jẹ́ ká Àgbàlá Gabriel wọ gàù. So n tèmi ń sọ, Pastor Amusan, bóyá kí n tiẹ̀ gbé kíní yẹn kẹ́ wo kíní kẹ́ wo dáadáa. Ẹ̀hẹ́n. Pásítọ̀ yìí ò ní jábọ́ lágbára Ọlọ́run. Àgbàlá Gabriel, ìwọ àtìdílé rẹ ẹ̀ ní jábọ́ lórúkọ Jésù. Bí mo ti ń bọ́rọ̀ mi bọ̀, àwọn ẹlẹ́sìn yìí, inú wọn ò ní dùn pẹ̀lú gbogbo àṣeyọrí tẹ̀ ń ṣe nípa iṣẹ́ ìránṣẹ́ àti foundation. Ìyẹn jẹ́ bí ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́, Àgbàlá Gabriel, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé a ní Judas Iscariot lára àwọn ọmọlẹ́yìn Jésù Kristi. Bẹ́ẹ̀ náà nínú ẹbí olúkálùkù Judas Iscariot wà, nínú ìjọ Judas Iscariot wà, nínú ẹgbẹ́ Judas Iscariot wà, nínú òṣèlú láàrin àwọn olóṣèlú Judas Iscariot wà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Judas Iscariot wà tó ń ṣiṣẹ́ pẹ̀lú yín. Judas Iscariot tó fi Jésù hàn, ó wà nínú foundation yín, ó wà nínú ìjọ yín, tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú yín, tó fojú jọ ọ̀rẹ́, tó dẹ̀ pé ọ̀tá ni. Pásítọ̀, ẹ fura. Tí ò bá sí olè tilé, títa ò lè jà. Then àwọn tẹ́jọ́ ń ṣe program, irú program báyìí, tẹ́jọ́ ń ṣe foundation, tó ń rí pé ẹ̀yin make ẹ̀ gan-an nípa àwọn èèyàn ń dá sọ̀rọ̀ yín gan, inú àwọn irú àwọn èèyàn báyìí náà lè dùn. Ìyẹn tún kọ́. Then àwọn tẹ́tújọ jẹ́ pastor gan pàápàá, tó tún jẹ́ pastor, tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, tẹ́jọ́ wà nínú agbo ìgbàlà, tẹ́jọ́ ń kéde ìrere, táwọn náà nírú program tẹ́ ń ṣe lọ́wọ́, tán wá rí pé, ah, Adémọ́lá Amúsàn, Àgbàlá Gabriel, bọ̀bọ́ yìí ń lọ fà ó, ó ń lọ fà ó, inú wọn ò lè dùn. Gbogbo àwọn eléyìí ló máa máa ṣiṣẹ́ papọ̀, àtòlè ilé, àtòlè ìta, àtọ̀tá ilé, àtọ̀tá ìta, gbogbo náà máa ṣiṣẹ́ papọ̀ láti bring ọ̀tá yín wálẹ̀, láti bring ọ̀tá yín wálẹ̀, kì í má sọ pé yín. So ìyẹn tán dẹ̀ fẹ́ ṣe rèé, wọ́n fẹ́ frustrate yín pé kẹ́ ẹ jáwọ́. Ó dẹ̀ léwu o. Màá mú jáde nínú Bíbélì o. Kí n tó mú jáde nínú Bíbélì, Pásọ Àgbàlá Gabriel, because mo kàn ń wò ó, Ọlọ́run ní jẹ́ kí bàbá yìí wọ depression o. Ọlọ́run ní jẹ́ kí bàbá yìí wọ depression. Tàbá àwọn ìyàwó ẹni náà níyàwó làwọn ọmọ ẹ, Ọlọ́run ní jẹ́ kó wọ depression. Bẹ́ẹ̀mi ṣe rí ọ̀rọ̀ yìí sí ọ̀tọ̀ ni o, torí ilé ayé bí ìlú gángan ni mo ṣe máa ń sọ, tó bá kọjú sí ẹ, èyí ló kọ sẹ́lòmíì, èyí tó rí ló rí, èyí tó mọ̀ ló mọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀dẹ lè sùn ká kọrí síbì kan náà. Ó ṣe wọ̀, a lè sùn ká kọrí síbì kan náà. Ihun tèmi bá rí, ìwọ lè má rí. Ihun tèmi bá rí, ìwọ, èyí tí ìwọ bá rí, èmi lè má rí. Ihun tí a fi hàn èmi ni wípé ihun tó ń ṣẹlẹ̀ sí Pásítọ̀ Àgbàlá Gabriel yìí, ẹ́ ejò lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú. Number one, àwọn ẹlẹ́sìn tí mò ń sọ yìí, inú wọn ò lè dùn pẹ̀lú gbogbo àṣeyọrí tẹ̀ ń ṣe. Àwọn tẹ bá ń wo gbogbo kinní bó ṣe ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ìgbà tí Muyideen, àwọn olówó orchestrate ẹ̀ tán fi escalate ẹ̀. Ẹ fura. Eléyìí náà tó tún ṣẹlẹ̀ tán ni ẹ gbáyàn, ẹ ṣe kinní kan, ẹ gba owó fún yàn, ẹ tún gbà ń bẹ̀. Àwọn ló bẹ̀rẹ̀, àwọn ló orchestrate ẹ̀. Èmi béèrè ní o, mo kàn béèrè ní o. So inú àwọn ẹlẹ́sìn yìí ò lè dùn. Inú àwọn ẹlẹ́sìn tẹ́ ń ṣe, inú wọn ò lè dùn. Gbogbo ìgbà tẹ́ bá ti ń ṣe program, tó ń rí àwọn èèyàn wọn bọ́n ṣe ń túyáyá túyọ̀yà sínú ìjọ yín láti wá darapọ̀ mọ́ yín, inú wọn ò lè dùn. Ọ̀nà tó máa gbà fi mú yín wálẹ̀, ọ̀nà yẹn náà máa ṣán. Then láàrin ìjọ yín, nínú ìjọ yín, a ní àwọn Judas Iscariot náà. Bẹ́ẹ̀ ni. Then àwọn tẹ́tú jọ ń ṣe irú òwò báyìí náà, inú wọn náà ò lè dùn. So ọ̀tá pọ̀ ju enemy lọ. In tèmi kàn fẹ́ bẹ̀ yín ni pé ọjọ́ tẹ́ bá ti sọ pé ẹ jáwọ́, pé ẹ ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn mọ́, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ìbínú òun o. Torí Jésù ló fi lélẹ̀. Ó wà, máa kà á fún wa o. Jésù fi lélẹ̀ o.
Jésù fi lélẹ̀. Then oore níwọ̀n, oore níwọ̀n, oore níwọ̀n. Pásọ Àgbàlá Gabriel, oore níwọ̀n. Mo ti nígbà tí Muyideen àti sọ a ní oore níwọ̀n. Dúró jàre. Oore níwọ̀n, ènìyàn ṣòro, ará ayé, oore níwọ̀n. Oore àṣejù ní gúnugún ṣe tó fi pa lórí, òun náà ni àkànàmọ̀gbò ṣe tó fi yọ gẹ̀gẹ́ lọ́rùn. Ẹ jẹ́ ká tiẹ̀ bẹ̀rẹ̀ ná. Ẹ wo Jésù Kristi, ọmọ Ọlọ́run, oore tó ṣe, irú oore tẹ̀ ń ṣe yìí, Jésù ṣe fáwọn èèyàn náà. Kí náà fi san fún Jésù? Àbẹ́ ẹ̀ mọ̀ pé Jésù ṣe irú oore yìí tó dẹ̀ fi lélẹ̀, tó dẹ̀ tún sọ pé òun máa béèrè lọ́jọ́ ìkẹyìn bá a ṣe ṣe sí? Ẹ jẹ́ ká lọ sí Matthew 14. Kí n tiẹ̀ tó ka Matthew 14, ẹ jẹ́ tó give example àwọn tó ṣe tó ń fi ibi san. Jésù Kristi ṣe, ó ṣe oore báyìí, kí náà fi san fún un? Mò ń béèrè ní o. Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ó ṣoore báyìí, kí náà fi san fún un? Àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, even olóyè Sunday Igboho, òun náà ṣe roore báyìí, kí náà fi san fún un? Ká má tẹ̀ tó wá sọ pé ti bàbá Tinubu, èmi ò jà fún Tinubu. Yeah, that even reminds me, torí kó má dà pé mò ń polongo Tinubu, torí mo ti lọ sórí program kan náà lórí TikTok kan, tarábìnrin kan, kí tiẹ̀ lórúkọ lady yìí, Queen kinní kan àbí kankan. Gbogbo ọjọ́ ayé wọn lórí TikTok yìí, kọ́ máa bú Tinubu ni, kọ́ máa bú Tinubu ni, kọ́ máa bú Tinubu ni. Èmi náà mo tiẹ̀ ẹni èmi tiẹ̀ rò pé èèyàn gidi ni wọ́n tẹ́lẹ̀, torí wọ́n ṣe ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ ó ṣe ọba kò ṣọba nílẹ̀ Yorùbá, nǹkan kan, gbogbo ẹ̀ kan, a rò pé ète wọn, ète tó dáa ni. Àṣé ète kéte ni. Àṣẹ ní agbójú okùnlé kò jẹ́ ní agbá. Àṣẹ ní bí gan làwọn tó ń sọ pé tó ń pèèyàn lẹ́ni burúkú yìí. À ń bú àwọn olóṣèlú, à ń bú àwọn olóṣèlú. Ìwà ọwọ́ tiwa gan ṣó mọ́? Èmi gan tí mò ń sọ̀rọ̀, ṣé mo mọ́? Torí nísìnyí mò ń bọ̀, I'm not digressing far. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, ṣé tán bá fẹ́ ìdí mi, ṣé kò ní sí gbẹ̀ǹbẹ̀? Ta ni wọ́n máa fẹ́ ìdí ẹ̀ tí wọ́n ní báyìí mí ń bẹ̀? Bó tiẹ̀ ṣe kínkínní ẹ́, ìmí kínkínní yẹn kán wá mo sí etí àwo gbẹ̀gìrì. Bójú bá kúrò ń bẹ̀, ọkàn lè kúrò ń bẹ̀. Bẹ́tí ò bá sì gbọ́yìn kí ọkàn kì í bàjẹ́. Kò sẹ́ni tí ò ní bàjẹ́, tí ò ní tiẹ̀. Ọlọ́run ọba mímọ́, Jésù Kristi nìkan òun lọ́ba mímọ́. Kódà gan, Jésù tẹ̀ tó sọ fún wa pé òun gan ò pé. Kì í ṣe pé kò pé o, ó kàn sọ fún wa bẹ́ẹ̀ ká má bàa máa fi ìyẹn ṣe judging index ara wa, ká máa judge ara wa, ká má bàa miss ìjọba Ọlọ́run. Nígbà tí Nicodemus wá bá tó ní pé, "Olùkọ́ni, a gbọ́ pé ìwọ ni olùkọ́ni tó mọ gbogbo òfin, tó pé, ẹni pípé nìwọ, kí ni nǹkan tá a ṣe tá a fi wọ ìjọba ọ̀run?" Before Jesus Christ answered his question, because he told Jesus Christ, "We know you that you are a perfect master. What shall we do to enter into the kingdom of heaven?" Jesus Christ spotted a misconception in his question. And before he answered the question, he corrected the misconception. He said, "First of all, nobody is perfect except my Father in heaven." Then Jesus Christ now went on to explain what he ought to do to enter the kingdom of heaven. He said, "Go and sell your properties and everything and follow me." But he couldn't do it because he has so much, so much wealth and riches. So he couldn't do it. So Jesus Christ corrected his conception that he is not perfect except my Father in heaven. It is not that Jesus Christ is not perfect. Jesus Christ is a perfect master. It's even in the Bible, kò sẹ́ṣẹ̀, kò lábàwọ́n, wọ́n dẹ̀ mú wọn pa, wọ́n mú lọ sí, wọ́n mú bí àgùntàn, wọ́n lọ gé, wọ́n pa, kò sọ̀rọ̀ kankan. Why tí Jesus fi sọ pé there is no perfect one except my Father in heaven? He doesn't want us to give room to complacency. He doesn't want us to feel smug. Because tó bá tó tí Jésù bá lọ sọ báyẹn pé, "Ah, òótọ́ ni, ẹni pípé ni mí, ẹ ó yá, lọ ta àwọn properties ẹ kó tẹ̀lé mi," Nicodemus ó lè má ṣe bẹ́ẹ̀ o. Then ọ̀rọ̀ tí Jésù sọ yẹn pé ẹni pípé lòun, pípé pípé lòun, àwọn máa rí àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn big big Father G.O., Father G.O., táwọn náà máa bọ́ síta ní ìsìn, táwọn máa brag pé àwọn náà pé, pé àwọn náà pé, pé àwọn náà perfect. Kí ni yẹn máa fà? Ẹlòmíì akọsẹ̀ ń bẹ̀, akọsẹ̀, because a ti rò pé òun ti pé tán, a kò wá ní tẹ̀síwájú mọ́. Ọ̀rọ̀ tí Bíbélì dẹ̀ sọ tó ní, "Looking unto Christ, the author and the finisher of our faith, who for the crown set before him endured the cross and despised the shame and is now seated at the right hand of the Almighty Father. Ọ̀rọ̀ yẹn ò ní wá sí ìmúṣẹ torí ọ̀pọ̀lọpọ̀ ni ó máa kùnà ìjọba Ọlọ́run. Ó dìgbà tán bá dọ́run kan tó mọ̀. Wọ́n á rò pé lójú ayé wọn àwọn ti pé. So Jésù Kristi ní kò sẹ́ni tó pé bí kò ṣe bàbá mi tí ń bẹ ní ọ̀run. Kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó pé. I want to use the background of this thing. Kò sẹ́ni tó pé. Pastor Demola Amusan kò pé. Gbogbo ẹ̀yin tẹ́ wá bọ́ síta nísìnyí, tẹ̀bẹ̀ sí tẹ̀bẹ̀ sí tẹ̀bẹ̀ sí búmà yìí, tẹ̀bẹ̀ sí condemn ẹ̀, tẹ̀bẹ̀ sí condemn ẹ̀. Èèyàn mélòó lẹ́yìn ti ràn lọ́wọ́? Èèyàn mélòó lẹ́yìn ti ṣe lóore? Ẹ̀yin tẹ́ ń bú Tinubu gan, tẹ́ ń bú lè Sunday Igboho, ìgbà tó ìyẹn mo lọ dá sí lórí bí mo ti ń bọ́rọ̀ bọ̀ eléyìí, mo dá sí lórí TikTok àwọn kan, èpè burúkú tó ń ṣẹ́ fún mi, tó ń ṣẹ́ fúnra wọn láì ṣe mi. Ìkan tiẹ̀ wà lórí TikTok yẹn tó máa ń ṣe bíi kí náà ti ń pè, tó máa ń ṣe bíi ẹgbẹ̀jì ológun kà tí páàgùn máa ń gùn, ká tó wí ká tó fọ̀, àti náà máa fi oògùn bá ti ayé èèyàn jẹ́. Ẹni tó ń bú Tinubu nìyẹn o, tó ń bú àwọn olóṣèlú nìyẹn o, ẹni tó ń bú àwọn olóṣèlú nìyẹn o, pé ẹni ibi ni wọ́n. Ìwọ tó ní kó máa fògùn bá ayé èèyàn jẹ́, kó máa ṣe kán deport ọmọ àti bàbá àti ìyá àti gbogbo family, kán deport wọn láti UK wá sí Nàìjíríà torí pé ó support Tinubu. Ìwọ tó ń sọ̀rọ̀ báyìí, ó dẹ̀ ń sọ pé Tinubu èèyàn burúkú ni. Nǹkan rere wo ló wà nínú nǹkan tí ìwọ náà ló fẹ́ ṣe yẹn? Àwọn èèyàn tó bá ti nàka kan sọ́mọlàkejì, wọ́n ti gbàgbé, wọ́n ti gbàgbọ́ pé wọ́n ti gbàgbé wípé ìyókù tí wọ́n ní àwọn ló ń tọ́ka sí. Ẹ́ wọ́n ń bú Tinubu, ẹ máa máa bú Tinubu, bú Tinubu. Ẹ kò ebi pa àwọn èèyàn kíní kan. Ok, kí ni Tinubu ṣe? Ok, ẹ ó ṣe ọ̀nà. Wọ́n ní sọ́nà la máa máa jẹ ni, ọ̀nà la máa máa tẹ̀bà, lẹ́ máa máa tẹ̀bà tí tá máa máa fi kan ẹ̀bà, a máa máa fi ẹ̀bà kan ọ̀nà, a máa máa jẹ́ pé ebi ń pa àwọn èèyàn tán tẹ̀bà kò sọ́bẹ̀, pé Tinubu wá ló ń ṣe ọ̀nà, pé ìwọ tó bá sọ pé Tinubu ṣe ọ̀nà, ó ṣe kinní kan, ikú ló máa pa ọ̀tá ẹ̀, àrùn èpè burúkú. Ǹjẹ́ káwa náà káwa máa sọ wípé ó dà, ìwọ tó ń sọ pé ọ̀nà tí Tinubu ṣe kò ní value, ọjọ́ tó bá ti gba ọ̀nà yẹn, tàbí ẹnikẹ́ni nínú àwọn family ẹ tó bá ti gba ọ̀nà yẹn, tàbí tó ń kó èrè oko bọ̀ látoko tó wá gba ọ̀nà yẹn, tó kó àwọn perishable goods jáde, tó ń kó àwọn perishable goods láti oko, tó wá gba ọ̀nà tó dáa tí Tinubu ṣe yẹn, lára àwọn the best ọ̀nà tó ti ń ṣe ní Nàìjíríà láti gbà tàbí gba independence, ó lọ ọ̀nà tí Tinubu ń ṣe nísìn. Ẹ ìwọ tó wá ń sọ pé ọ̀nà yẹn kò ní value, ṣé káwa náà tó wá ń ṣépè fún wa torí pé a point sí pé ara nǹkan tí Tinubu ṣe rèé, ṣé káwa náà sọ pé ọjọ́ tí ìwọ tàbí àwọn family ẹ tó bá ti tẹ bá ti gba ọ̀nà yẹn, kí Ògún lákàyè ọ̀sìn mọ́lẹ̀ lómílé fẹ̀jẹ̀wẹ̀ kó fẹ̀jẹ̀ yín wẹ̀, bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ ń ṣépè, tẹ́ ń ṣépè, tẹ́ ń ṣépè fún wa, ṣé káwa náà wá fi èpè yẹn padà fún pé Ògún yẹn tẹ ẹ ṣe àgbàgbọ́ ní Ògún, Ògún náà kó fẹ̀jẹ̀ yín yílẹ̀? Ṣé ká sọ bẹ́ẹ̀? Àwọn ò ní sọ bẹ́ẹ̀ torí Jésù Kristi kọ́ wa bẹ́ẹ̀. Ẹ́ so kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn. Ńgbà tí Tinubu tí ò release olóyè Sunday Igboho, gbogbo àlà ń pariwo pé Yorùbá, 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 Yorùbá. Ok, a dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn ọba wa, àwọn bàbá Aládọjà, Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́ ẹ bá mi tag wọn. Mo fẹ́ kán kọ́ ọgbọ́n náà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, nínú ọ̀rọ̀ ọgbọ́n kékeré tí mo fẹ́ ya wọ̀nyí, èmi ò ní ọgbọ́n kankan o, bẹ́ẹ̀ kékeré bíntín mo fẹ́ kọ́kọ́ gbọ́n bẹ́ẹ̀ o. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, bí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn bíi bàbá wa Olúbàdàn, àwọn bàbá wa Onírìṣà, àwọn Olúgbọ́n, Olóòkúta, gbogbo àwọn ọba bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọlọ́wọ̀ fọwọ́, gbogbo àwọn ọba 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 gidi, ọba rere báyẹn báyẹn, bẹ́ẹ̀ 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 lọ, tán jà fún olóyè Sunday Igboho. A lè wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa authority Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Abdulrasheed Ládọjà, Adéwọ̀lú Ládọjà Arusawan. A dúpẹ́ lọ́wọ́ Onírìṣà náà, olórí aládé gbogbo, a dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn bàbá yìí lo agbára wọn, wọ́n dẹ̀ lọ bá bàbá Tinubu sọ̀rọ̀. Bàbá Tinubu dẹ̀ fi olóyè Sunday Igboho sílẹ̀. Àgbàlá Gabriel, ẹ máa kọ́gbọ́n lára kinní yìí o. Ayé máa bú ẹ, kò sí nǹkan tó lè ṣe o tó lè fi táyé lọ́rùn. O ò lè wẹ òkun ayé já, kò sọ́gbọ́n tó lè dá, kò síwà tó lè wù tó lè fi táyé lọ́rùn. Ẹni tọ́lọ́run bá kó yọ ló lè wẹ òkun ayé já. Bàbá Tinubu ó dẹ̀ gbọ́ sáwọn ọba ìlẹ́nu, wọ́n fi olóyè Sunday Igboho sílẹ̀. Ṣé nǹkan tẹ́ wá expect nísìnyí wípé Wọ́n ti fi olóyè Sunday Igboho sílẹ̀, kó wá máa bú Tinubu. Àbà àbà, ìyẹn là ń sọ lórí íńtánẹ́ẹ̀tì tá a bá wọn dá sí lórí TikTok kan. Èpè burúkú, èpè burúkú, èpè burúkú. Ẹ ṣé kí olóyè Sunday Igboho kó wá máa bú Tinubu, àbí àwa tá a sọ pé ókè o, a fẹ́ kó fi olóyè Sunday Igboho sílẹ̀, káàánú ká tó a máa sọ pé àní support Tinubu? Àbà, kí lẹ fẹ́ ká ṣe, ẹ̀yin èèyàn? Ẹ kí lẹ fẹ́ kàn ṣe? Báwo lẹ ṣe máa táyé lọ́rùn? Àwọn títí Àgbàlá Gabriel, iye àmọye àwọn èèyàn tó ti ràn lọ́wọ́, tó ti ràn lọ́wọ́, tó ti ràn lọ́wọ́. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, ìpọ́nrí pọ́n gbá bàbá ńlá tó bí bàbá ńlá, bàbá kú bàbá tó bí bàbá wọn, kò ṣe ìdá kan nínú 1 million èyí tí Àgbàlá Gabriel ti ṣe fáwọn fọmọ aráyé o. Ẹ olóyè Sunday Igboho, ó wá ní òun máa support bàbá Tinubu. Ẹ wá gbọ́ báwọn èèyàn kan wọ́n ṣe ń bú bàbá yìí. Kí lẹ fẹ́ kí Sunday Igboho ṣe? Tinubu a ní kó fi Sunday Igboho sílẹ̀, ó fi Sunday Igboho sílẹ̀. A ní kó ṣe state, community police, state policing. Mo fẹ́ kí fọ́tò bàbá yìí máa lọ, because bí fọ́tò ẹ̀ ṣe wà níbẹ̀ yẹn, lágbára Ọlọ́run Elédùmarè, ìṣẹ́gun lá máa dé báyìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn tó bá ń ṣépè fún Àgbàlá Gabriel, tó bá bu orí wọn lè pé máa lọ pẹ̀lú àṣẹ Èdùmàrè, torí Àgbàlá Gabriel ti di Zerubbabel. Bẹ́ẹ̀ ni, Zechariah chapter 4 verse 9. Ọwọ́ ẹ̀ ó ti dáwọ́lé ìpìlẹ̀ tẹ́ḿpìlì yẹn, yóò sì parí ẹ̀, kò ní kú sọ́nà bí èéfín. Tinubu ó fi Sunday Igboho sílẹ̀. Tinubu ó ń ṣe state police, wọ́n ti bẹ̀rẹ̀ state kan ní state police. Tinubu, àwọn tán bayé jẹ́, tán bọ̀nà jẹ́, Tinubu ń gbé wọn, ó ní kán lọ jẹ́jọ́. Kí lẹ tún fẹ́ kí Tinubu ṣe? Buhari tó ba ayé jẹ́, tó bọ̀nà jẹ́, tó ṣe gbogbo ẹ̀, ó ṣe lẹ́ẹ̀kínní, ẹ sọ̀rọ̀. Ó ṣe lẹ́ẹ̀kejì, ẹ sọ̀rọ̀. Bó ti yẹ pé apá kan èrè, apá kan ẹ̀pà ní Buhari. Ọwọ́lọ́wọ́ Ísọ̀, òun lòun Jákọ́bù. Ó ba ayé jẹ́, bọ̀nà jẹ́ fọ́dún 8. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ ṣe nǹkan kan. Ẹ kéde wa máa wọ ààbò sí àwọn èèyàn. Lára àwọn tó ń bú bàbá Tinubu lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, nǹkan tẹ̀mí mímọ́ sọ fún mi nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló dìbò fún bàbá yẹn o. Nígbà táwa ń sọ pé Ọmọyẹlé Sowore làwa gbàgbọ́, làwa jà fún Ọmọyẹlé Sowore, Ọmọyẹlé Sowore, wọ́n ń bú wa ń gbà yẹn. Tinubu wá débẹ̀ nísìn, wọ́n tún yí òun padà, wọ́n bẹ̀rẹ̀ sí bú Tinubu. Ǹjẹ́ àwa bu yín? Àwa ò bu yín. So nígbà táwa tá a sọ pé a ṣe ti Tinubu tẹ́lẹ̀, tá a ṣe ti Tinubu tẹ́lẹ̀, tí Tinubu tó wá ṣe nǹkan tó dùn mọ́ wa nínú, táwa sọ pé a tún máa ṣe fún ti Tinubu, kò yẹ kẹ́ ẹ blame wa o, tẹ́ bá kí n ṣalábòsí. Bí ilé ayé ṣe rí nìyẹn. Àgbàlá Gabriel, kíní yẹn fẹ́ kàn yín díẹ̀, ó fẹ́ kàn yín díẹ̀. Ọ̀rọ̀ bàbá Tinubu tí mò ń sọ àti tolóyè Sunday Igboho, kò sí nǹkan tó máa ṣe tó máa fi táyé lọ́rùn. Wàá dijú tán, wàá lé, wàá dúró bí ọkùnrin ni. Era tá wà nísìn, era wèrè la fi ń wo wèrè ni, wèrè la fi ń wo wèrè. Torí ẹ̀ ni mo tiẹ̀ tún fi gbà fún bàbá Tinubu gan pàápàá. Òun ló lè ṣe, torí àwọn tó wà ń bẹ̀, wọ́n jọ wà ń bẹ̀ ni, wọ́n jọ mọ ọwọ́ ẹ̀ ní. Ẹni bá ti mọ ẹni tó mọ àti bọ́ọ̀lùndé, òun náà ni ó mọ àti lọ ẹ̀. Lọ́jọ́ kìíní àná tí bàbá wa tó ń ṣèwúye ìwúyè bàbá wa Ládọjà, tí olóyè Táyé Currency tó bẹ̀rẹ̀ sí kọrin "Wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè", ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé èé, níbo, kí ló ń ṣẹlẹ̀, èèwọ̀, kí ni irọ́. Wọn ò mọ̀. "My ways are not your ways and my thoughts are not your thoughts" ni ọ̀rọ̀ Ọlọ́run sọ. Wọn mọ̀ pé Ọlọ́run ló fi ọwọ́ kan ahọ́n Táyé Currency, torí Tinubu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó jókòó, ó ń pa òwe. Ọlọ́run bá Tinubu sọ̀rọ̀ ni pé wàá ṣetán, wèrè wèrè la máa fi wo wèrè àwọn Fúlàní, wèrè la máa fi wo wèrè. Bẹ́ẹ̀ ni, wèrè la máa fi wo wèrè. Tí ò bá ṣe bẹ́ẹ̀, ta ló tún fẹ́ ṣe? Ta ló tún lè ṣe? Ṣèbí APC, APC náà ni. Màlàmí ńkọ́? Màlàmí ńkọ́? Àwọn tó ń control Aso Rock, ibo ni Màlàmí wà nísìnyí? Tọmọ táyà, ibo ló wà? Nasiru El Rufai ńkọ́? Ibo ló wà? Ibo ni Nasiru El Rufai wà? Ibo ló wà? Sultan of Sokoto, ibo ló wà? Ibo ni Sultan of Sokoto wà? Mò ń bèrè ní o, torí wèrè la fi ń wo wèrè. Àkànbí ọmọ olódòdẹ, ẹ jẹ́ kó lọ fi wèrè wo wèrè wọn. Bẹ́ẹ̀ ni.
Tá bá tiẹ̀ tún rí nǹkan míì tá tún máa fi sọ pé ká tún fi gbà fún Tinubu, tá bá tún máa sọ pé ká tiẹ̀ tún fi wo ti olóyè Sunday Igboho, ẹ jẹ́ ká tún wo ti pé wèrè la fi ń wo wèrè, kó lọ fi wèrè wo wèrè wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Yàtọ̀ sí yẹn gan, èmi ò mọ nǹkan tó máa ń ṣẹ̀yìn Yorùbá, mi ì mọ nǹkan tó ń ṣẹ̀yìn Yorùbá. Buhari ọmọ Fúlàní, ẹ support ẹ digbọn fún ọdún 8, ó kan tọmọ yín báyìí nísìnyí. Ó kan kò sẹ́ni tó gbà fún Tinubu. Èmi gan mi ì gbà fún Tinubu tẹ́lẹ̀, mi ì gbà fún àtọ́. Àwọn tó bá mọ̀ mí, tó bá ń gbọ́ ọ̀rọ̀ wọn máa mọ̀. Mi ì gbà fún APC àtọ́ because àìmọye program tí mo ti ṣe nígbà tí mo ṣe gbogbo program yìí, tí mo ń sọ̀rọ̀ against Tinubu àti APC, tí mo sọ pé Tinubu, pé APC government is a terrorist government, wọ́n pé they are vindicating the terrorists and victimizing the activists, tí mo ń sọ, tí mo ń ṣe program, tí mo ń kọ́ sí abẹ́ pro, tí mo ń ṣe program, tí màá tún lọ sí abẹ́ program wọn, tí màá comment síbẹ̀, tí màá dá síbẹ̀. Wọ́n hail mi gbà yẹn o. Ìgbà tí mo wá sọ pé ah, Tinubu ṣe nǹkan tó dùn wá, tó dùn mọ́ wa nínú nísìn o, ó fi olóyè Sunday Igboho sílẹ̀, fún ìdí èyí mo gbà fún wọn. Wá ní ká mórí wá ká fọ̀rùn lẹ̀ ṣe rí pálá bò sílẹ̀ yẹn ìtẹ́ bá ń jẹ lẹ́nu òun lẹ mọ̀. Ara nǹkan tí ìlú yẹn ò tí ì fi dà nìyẹn. Ara nǹkan tí Nàìjíríà ò tí ì fi dà nìyẹn. Ìtẹ́ bá ń jẹ lẹ́nu òun lẹ mọ̀. Èpè burúkú, èpè, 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 èpè burúkú. Sọ́rí o, ẹjọ́ dáàkì tí ẹ fi kíní ilẹ̀ jàre. Mo kàn fẹ́ káwọn yẹn máa wo fọ́tò Pásítọ̀ Àgbàlá Gabriel yẹn ni. Èpè burúkú náà ṣẹ́ fún wa lórí TikTok, lórí program lady yẹn tí mo lọ, Queen àbí nǹkan lórí TikTok. Èpè burúkú torí pa support olóyè Sunday Igboho, a support Tinubu. Tán bẹ́ẹ̀ sì ṣépè burúkú. Ìkan tiẹ̀ wà ń bẹ̀ tó máa tí pàgùn máa ń gùn báyìí, tó lóògùn, tó ń fògùn ògùn lérí pé òun máa ba tiwa jẹ́, pé òun máa ba tara ẹ̀ jẹ́ láì ṣàwà. Ẹ̀mí mọ́ wá ní kí n wò ó. Àwọn tí wọ́n tó ń bú àwọn olóṣèlú pé èèyàn burúkú ni wọ́n o, àwọn nìyí o. Òun náà torí pé òun sọ̀rọ̀ tó fi ń support olóyè Sunday Igboho àbò fi ń support Tinubu, torí ẹ̀ náà máa fi ògùn bá tiẹ̀ jẹ́. Ṣé tí a bá gbé agbára ìjọba fún àwọn eléyìí, ìjọba amúnimóògùn, ṣé wọn ò ní báyé jẹ́ bọ̀nà jẹ́ ju àwọn olóṣèlú táwọn gan ń bú lọ? Ṣé wọn ò ní báyé jẹ́ bọ̀nà jẹ́ ju Tinubu gan tí wọ́n ń bú lọ? Bí ẹ̀mí mímọ́ ṣe sọ fún mi nìyẹn. Kíní kan kankan, èpè burúkú. Òun ní ilé sàkútè, òun ní street sàkútè, òun kọ́lé sàkútè. Bẹ́ẹ̀ lẹ̀mí mímọ́ sọ fún mi pé ṣé ẹni tó ń sọ̀rọ̀ bí èèyàn gidi yìí lórí íńtánẹ́ẹ̀tì báyìí tó ń bú bàbá Tinubu, gbogbo ọ̀rọ̀ tó náà ń kójọ nílé ayé ẹ̀, ṣé ó lè búra pẹ̀lú gbogbo nǹkan ìní ẹ̀ wípé kò sí ẹ̀jẹ̀ ènìyàn nínú nǹkan tó fi kó pélé ọ̀rọ̀ ẹ̀, àbí kò sí nǹkan èèwọ̀ àbí nǹkan abàmì àbí nǹkan èèwọ̀ kan nínú nǹkan tó fi, kò sí àwọn ìgbésẹ̀ kan tó gbé tó yẹ pé kò dáa, tó yẹ pé ó fi pinlẹ̀ ọ̀rọ̀ ẹ̀? Àwọn arítẹnimọ̀ wí afàpáàdì ràbàtì bó tí wọ́n mọ́lẹ̀. Mo rí gbogbo wọn tán bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tán bẹ̀ tí àwọn tí mo tí bá ti wò báyìí tí wọ́n ṣe kíní, èmi kúrò ń bẹ̀ nìyẹn, torí mo ti sọ pé 2026 Ọlọ́run bá mi mọ́jọ yà mí ya orí burúkú. Anything, anywhere tó bá ti ṣe orí burúkú, èmi ò débẹ̀. Mo ti tó bá ti ń sọ̀rọ̀ against Àgbàlá Gabriel báyìí, mo ti stop ẹ̀, mi ì gbọ́ tiẹ̀ mọ́. Bí mo ṣe lórí program lady yẹn nìyẹn, tí mo ti pọ́n ti ń sọ̀rọ̀ against Tinubu báyìí, mo unfollow ẹ̀ straight lórí TikTok ni, torí mo ti gbàdúrà, Ọlọ́run bá mímọ́ yà mí ya orí burúkú. Mo dẹ̀ gbàdúrà pé láṣẹ Ọlọ́run Elédùmarè, Tinubu máa ṣe second term, kó má kọ̀ gbàbọ̀dẹ̀ ni, kó má gbàbọ̀dẹ̀, kó má sọ pé torí òun fẹ́ favour àwọn Fúlàní, kó má gbàbọ̀dẹ̀. Ìyẹn nìkan lọ́lọ́run fi lè bínú sí i. A ní kó gbé Trump wá pé there is Christian genocide and killings of moderate Muslim. A ní kó gbé Trump wá, ó dẹ̀ gbé, ó gba Trump, ó gbé Trump wá. A ní kó folóyè Sunday Igboho sílẹ̀, ó folóyè Sunday Igboho sílẹ̀. Àwọn màlàmí tán kó jẹ, ó gbé wọn. Ẹ wo àárín Wike náà, ẹ wo bí gbogbo rádaràdà tí Wike ṣe, ó jẹjú Wike. Nasiru El-Rufai, ó fòfin gbé. Kí lẹ tún fẹ́ kó fẹ́, kí lẹ tún fẹ́ kó ṣe? State policing àná fẹ́, ó fún wa ṣe, wọ́n ti ń gbégbèsè lórí ẹ̀. Kí lẹ tún fẹ́ kó ṣe? It is easier to destroy than to build. Buhari ti báyé jẹ́ gan, tabaníkà sòótọ́, Buhari ti báyé jẹ́ bọ̀nà jẹ́. Ní táwọn kan fi gba ti Tinubu ó tán, òun ni pé òun ni ti EndSARS àti statement ẹ̀ nípa ti ọ̀rọ̀ bàbá Fáṣọ̀rántì, then àti pé ó remove fuel subsidy láti jẹ́ pé wọ́n kọ́ ṣe gbogbo refinery.
Ojú kan, ojú tó kọ sáwa nìyẹn, òun ló mọ ojú tó kọ sóhun. Kò sẹ́ni tó pé. Abẹ̀sí bú Tinubu, bí Tinubu, bí Tinubu, bú Tinubu, bàbá oníbàbá tó láya tó lọ́mọ. Bẹ́ẹ̀ náà lẹ́ ń bú Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel, ẹ jẹ́ tí ẹ gbé táwọn olóṣèlú sẹ́gbẹ̀ẹ́ kan, kí n má sọ̀rọ̀ jù. Bàbá wa Àgbàlá Gabriel, ní tí mo fẹ́ bá yín sọ, ní tẹ̀ ń ṣe yìí, ṣe wọ́n pé ọ̀rọ̀ ló mú mu kó mo rò wá ibi tá à ń lọ kó jìn, ibi àyà sí olúpọ̀. I don't want to digress too much. Mo kàn fi yẹn ṣe example ni pé kò sí bó ṣe lè ṣe, wọ́n máa bú ẹ. Mo fi ti olóyè Sunday Igboho ṣe example, mo fi ti bàbá Tinubu náà ṣe example, mo tún fi tèmi gan, experience tèmi náà rí lórí internet, mo fi ṣe example. Mi kàn sọ̀rọ̀ ságbọ̀n lásán o. Àgbàlá Gabriel, don't stop. Iṣẹ́ tó ń ṣe yìí, ẹnì kọ́kọ́ lè máa ṣe o. Let's go to Matthew chapter 14. Maybe I will start from 19, I mean, sorry, 13. Story tí gbogbo àmọ̀ náà ni Jesus feeds the 5,000. Ẹ má lè jẹ́ kí n kà á, story tá a mọ̀ ni. Jésù Kristi ó bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó fún wọn lóúnjẹ, kì í ṣe kìíní, kì í ṣe kejì. Ó ní kébi má pa wọ́n. Kí náà fi san fún Jésù? Àgbàlá Gabriel, kí náà fi san fún Jésù? Then Jésù Kristi ó lajú afọ́jú. Kí lọ́mọ aráyé fi san fún Jésù? Ó máa rọ lára dá. Kí náà fi san? Obìnrin onísun ẹ̀jẹ̀, ó wòsàn. Kí náà fi san fún Jésù? Obìnrin tán mú tán ló ṣàgbèrè, tán fẹ́ pa, Jésù ní ẹni tí ò bá ti dẹ́ṣẹ̀ rí, kó jẹ́ òun ní ẹni àkọ́kọ́ tí ó máa kọ́kọ́ sọ̀kò pa arábìnrin tí ó dẹ́ṣẹ̀ yẹn. Ó dáríjì arábìnrin yẹn. Ó fi agbára Ọlọ́run, ó fi hàn pé òun gan lọ́lọ́run nínú èèyàn tó lágbára àti dáríjì yàn. Ó demonstrate ẹ̀. Kí náà fi san fún Jésù? Wọ́n wà pàpà Jésù, wọ́n wà pàpà má gbélébùú ni, wọ́n wà pàpà Jésù ni. Jésù Kristi ó jí òkú ọjọ́ 4, ìyẹn Lazarus, ó jí dìde. Kí náà fi san fún Jésù? Àgbàlá Gabriel, Jésù Kristi ó jí, ẹ jẹ́ n gbójú mi gan sí dáadáa torí bóyá ilé tó mi fẹ́ máa disturb ara mi. Jésù Kristi ó jí òkú ọjọ́ 4, ó jí dìde, ìyẹn Lazarus. Kí náà fi san fún Jésù? Wọ́n àpàkàn Jésù má gbélébùú ni. Àgbàlá Gabriel, ìyìn tí Ọlọ́run ní kó wá ṣe ilé ayé, òun ló ń ṣe yìí o. Ọmọ olóore ò lè kú sípò ìkà. Ìyìn tèmi rí ni pé ìyá tó bí Àgbàlá Gabriel lọ́mọ, ó ti ṣe oore ńlá kan tó jẹ́ wípé Ọlọ́run wá pinnu wípé òun náà nígbàgbé ẹ̀, òun náà máa ṣàánú fún un. Torí ẹ̀ ló jẹ́ pé ẹnikẹ́ni tó bá wá, àtẹnitáyé ti dè mọ́lẹ̀, àtẹni tí ò tiẹ̀ tọ́ sí àánú, tí ò yẹ kó rí àánú gbà, tó bá dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, ẹni ẹ máa rí, ó máa rí ojú rere, ó máa rí àánú gbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn, torí àwọn kan wà tó yẹ pé kò yẹ kán tiẹ̀ fún wọn, kán ṣàánú fún àtọ̀, tó yẹ pé èèyàn burúkú ni wọ́n, èrè iṣẹ́ ọwọ́ wọn náà ń jẹ. Ṣùgbọ́n torí májẹ̀mú tí Ọlọ́run ti bá ìyá tó bí Àgbàlá Gabriel, nǹkan tí èmi tèmi rí nìyẹn o. Májẹ̀mú tí Ọlọ́run ti bá ìyá tó bí Àgbàlá Gabriel dá ẹ́, òun ló ń fọhùn, òun ló ń ṣiṣẹ́. Irú májẹ̀mú yẹn lọ́lọ́run gbé, irú májẹ̀mú yẹn ló fọhùn sí Mephibosheth, ọmọ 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 Saul, nígbà tí Saul kú, tí David wá gun orí ipò, orí àpèrè. David wá ń béèrè pé ta ló wà nídìílé Saul tóun lè ṣe ní àánú. Wọ́n wá rántí ẹnìkan, wọ́n ní à ẹni arọ màá ní, ó dà pé ọmọ Jonathan, ó dà pé ọmọ Jonathan ni, ọmọ ọmọ Saul. Wọ́n ní arọ ni, arọ kése ni, kinní kan kankan, ó láàlébù lára, ó ní kinní kan, ìdọ̀tí pọ̀ lára ẹ, kinní kan ni, arọ ni, ó lé àlébù lára, alágbèrè ni, ó ṣe kinní kan. David ní ẹ lọ mú wá. Ó ṣèrántí ẹ̀, ó dẹ̀ ṣàánú ẹ̀. Àánú májẹ̀mú ni, májẹ̀mú àánú. Ó ń bá Àgbàlá Gabriel ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ayé ìbá ti mú Àgbàlá Gabriel wálẹ̀ tipẹ́tipẹ́, pàápàá jùlọ látàyè ìgbà Muideen Charger. Kò tẹ́ wọn lọ́rùn.
Muyideen yẹn náà ti bọ́ sórí íńtánẹ́ẹ̀tì nísìsiyìí tó tún ṣe kí sẹ́nu kàṣàkàṣà kàṣà àtúndé àwọn èèyàn. Ah, oh God, ah, àwọn èèyàn ṣòro. Abájọ tí Áfíríkà ò fi develop. Afri nínú kà aburú léèyàn, aburú léèyàn. Èèyàn gba owó fún èèyàn, lára owó yẹn ó wá mú owó yẹn, ó wá gba wọ́n wá, ẹni yẹn wá ní pé òun fẹ́ fún wọn ní owó lára owó yẹn tóun tó gbà fóun pé kán fi ṣe, kán fi rántí àwọn opó. Ó wá di wàhálà. Ẹ tiẹ̀ jẹ́ ká bira wa ná, ẹ jẹ́ ká bira wa, ṣé nínú owó tí Àgbàlá Gabriel ti ní fúnra ẹ̀ ni ó tún máa máa fi fún àwọn opó lóúnjẹ ni, àbí owó tó bá solicit fún àwọn èèyàn? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa o. Wọ́n máa wọ epo ní ti arábìnrin tó ń sọ̀rọ̀ yìí, wọ́n máa gbé mọ́tò, wọ́n á lọ sí hospital, wọ́n ní Ṣàgámù lọ́sípítù yẹn wà. Ṣé inú owó Àgbàlá Gabriel ló ti máa mú owó epo mọ́tò, àbí kí ló ń ṣàwọn èèyàn náà torí Ọlọ́run? Why so wicked? Mo wá rí àwọn ẹni agbójú okùn lẹ́kọ̀ọ́ tẹ̀ jẹ́ ní agba. Àwọn èèyàn wá jáde síta, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Àwọn èèyàn míì wà, wọ́n kàn fẹ́ sọ̀rọ̀, wọ́n kàn fẹ́ wá page, àtàwọn tó ti hate Àgbàlá Gabriel tẹ́lẹ̀, tí wọ́n ti ń wá ìṣubú ẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run ní fún yín ṣe, Ọlọ́run ní fún yín ṣe. Ọmọkùnrin yẹn ò ní ṣubú torí ẹ̀yin kọ́ lẹ gbé dìde. Àwọn aláàánú tó dẹ̀ ń ṣe lóore, wọn ò dẹ̀ ní jáwọ́. Ọlọ́run á máa ṣàánú fún àwọn náà. Tí ẹ bá ba débi gẹ́gẹ́ táwọn opó tí Àgbàlá Gabriel náà lọ́wọ́ tán bá lè bọ́ra sí hòhò, tán bínú, tán fẹ̀rúnú hàn, tán bá lọ protest, tán bá fi ẹ̀rúnú hàn, tán bá ṣépè fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá Àgbàlá Gabriel lójú jẹ́ yìí, tẹ́ fẹ́ dínà ire mọ́ wọn, tí àwọn opó yìí tán bá lè lọ ṣépè fún yín ní hòhò, babaláwo tó máa bá yín ṣe kò sí, wòlíì tó máa bá yín ṣe kò sí, àáfà tó máa bá yín ṣe kò sí. Ẹ kọ ọ̀rọ̀ tí mò ń sọ sílẹ̀. Ẹ rí i pé gbogbo yín kọ̀ wálẹ̀ gbì àti wọ́n tán ti mọ̀ lórí íńtánẹ̀tì tẹ́lẹ̀, tó ti ń lọ, tó ti ń lọ, tán ti ń gbà fún ẹ, wàá kọ̀ nípa ayé kọ̀ bẹ̀rẹ̀ sí kọ̀yìn sí ẹni, wàá kọ̀ nípa ọ̀rọ̀ ẹ bẹ̀rẹ̀ sí dàrú ni. Ẹ dán wò, ẹ tẹ̀síwájú, ẹ má jáwọ́. Tí Àgbàlá Gabriel bá lè wọ gàù bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, tó bá lè wọ gàù, ẹ tó bá lè wọ gàù pẹ̀lú gbogbo iṣẹ́ burúkú tẹ̀ ń ṣe sí, tó bá lè wọ gàù, tí àwọn opó tí Àgbàlá Gabriel ràn lọ́wọ́ tán bá lè bọ́ra sí hòhò, tán bá lè protest ní hòhò, ní hòhò, ní hòhò pọ́n ìhòhò, tán bá lè protest, tí yín bá yín nìyẹn, tí yín bá yín nìyẹn. Àgbàlá Gabriel, in tẹ́ ń ṣe, Jésù Kristi ṣe o. Jésù Kristi, Matthew 14, ẹ lọ kà 13 to 21 or so. Jésù fún àwọn aláìní, àwọn tó ń tẹ̀lé, ó fún àwọn èèyàn lóúnjẹ. Kí ni wọ́n fi san fún Jésù? Ó lajú afọ́jú, kí ni wọ́n fi san fún? Ó jí òkú dìde, kí ni wọ́n fi san fún? Ó jí Lazarus dìde. Even gan lára àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní mò ń sọ̀bọ̀ lẹ́ẹ̀kan yẹn, lára àwọn ọmọ ẹ̀yìn Jésù, Judas Iscariot ẹ̀ tó ti ń tẹ̀lé Jésù Kristi tipẹ́tipẹ́, tó yẹ kó mọ irú ẹ̀dá tí Jésù Kristi jẹ́, tó sì mọ̀ bẹ̀, torí ìjẹkújẹ tó fẹ́ jẹ, ó pàpà wá ìṣubú fún Jésù. Òun ló fi Jésù hàn. Ẹ wo arábìnrin tí Jésù jí brọ́dà ẹ̀ dìde, ìyẹn Lazarus, òkú ọjọ́ 4 tí Jésù jí dìde. Arábìnrin yẹn, ńgbà tó ti tó àsìkò láti jẹ́ pé kí Jésù tán fẹ́ mú Jésù, tán fẹ́ pa Jésù, tó kó jíǹde, tí Jésù fẹ́ fi kúrò, tá fẹ́ fi gba Jésù sókè, before the crucifixion of Jesus Christ, arábìnrin yìí tí Jésù jí brọ́dà ẹ̀ dìde, ó mọ rírì Jésù. Ó mọ̀ pé Ọlọ́run nínú èèyàn ní. Ó mọ̀ pé lè ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí isà òkú tó tún tì í. Ó mọ̀ pé òun ló ní kọ́kọ́rọ́ tó ń ṣílẹ̀kùn ọjọ́ tó tún tì í. Ó mọ̀ pé òun ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí ẹ̀mí tó tún tì í. Òun ló lè jí, òun ló lè pa, òun ló lè jí. Ó mọ̀ pé Jésù Kristi ni, torí Jésù Kristi ó jí brọ́dà ẹ̀ dìde, ìyẹn Lazarus, òkú ọjọ́ 4. Ńgbà tásìkò ti tó tán ti fẹ́ crucify Jésù, arábìnrin yìí ti mọ̀. Kí ló ṣe? Òun ni the woman with alabaster oil. Ó fi òróró, perfume olóróró, èyí táwọn Middle East gbogbo wọn tán máa ń lò, tán cherish yẹn, tó wọ́n gan, tó wọ́n jù, ó fi anoint Jésù, ó fi anoint ẹsẹ̀ Jésù. Òróró yẹn ń ṣàn, ó ń ṣàn. Ó yẹ kó fi aṣọ nù ú. Ó ní no, ó ní no, aṣọ kọ́ lòun máa fi nù ú, pé torí Ọlọ́run nínú èèyàn lélẹ́yìí. Ó ní bí irun orí mi ti gbogbo irun orí mi tilẹ̀ jẹ́ ahọ́n, kò tó yìn ọ́. Ó wá mú irun orí ẹ̀, Ó fi ń nu òróró yẹn lẹ́sẹ̀ Jésù Kristi, toró mọ̀ pé Ọlọ́run nínú èèyàn ni Jésù Kristi. Ẹ̀yin ẹ wá wo Judas Iscariot. Àgbàlá Gabriel, mo fẹ́ kẹ́ ẹ fúra o. Ọ̀rọ̀ tí mo ń sọ, ẹ má bínú o, àìmọ̀wí mi ó lè má jẹ́ kẹ́ ẹ mọ̀ mí gbọ́ dáadáa bẹ́ẹ̀. Mo gbàdúrà wípé Ọlọ́run ẹ̀mí mímọ́ á bá wa túmọ̀ ẹ̀ fún yín dáadáa. Even the Bible says, even prayer, we don't know how to pray, we don't know how we ought to pray, but the Holy Spirit itself, the Spirit itself intercede for us in groaning. So ẹ̀mí máa bá mi máa túmọ̀ ẹ̀ fún yín. Ẹ wá wo Judas Iscariot tó ti wà pẹ̀lú Jésù. Ó rí nǹkan tárábìnrin yẹn ń ṣe. Ó mọ̀ ó pé Ọlọ́run nínú èèyàn ni Jésù, ṣùgbọ́n torí ìjẹkújẹ, ó wá fẹ́ condemn àwọn tó ń pe Jésù lọ́lọ́run, tó ń yin Jésù, tó ń gbéṣùbà fún. Ó wá fẹ́ condemn obìnrin yẹn. Ó ń rebuke arábìnrin yẹn wípé òróró tó yẹ ká tà ká fún àwọn aláìní, òróró tó yẹ ká tà ká fún àwọn aláìní kan fi jẹun, òun ni wọ́n mú tó fi ń anoint Jésù Kristi. Kí ni Jésù sọ? Jésù ní kó má ṣe bá wí, torí àwọn aláìní wà pẹ̀lú yín ní gbogbo ìgbà, ẹ rántí wọn. Èmi ò sí pẹ̀lú yín gbogbo, ẹ̀mí ń lọ sókè nísìn. Ẹ rántí àwọn aláìní. Bó ṣe bọ́rọ̀ Àgbàlá Gabriel ṣe rí pẹ̀lú àwọn Judas Iscariot tó wà, àwọn Judas Iscariot wà nínú ìjọ Àgbàlá Gabriel, àwọn Judas Iscariot wà nínú foundation Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel, ẹ̀yin ní kẹ́ ẹ fúra, torí ìjẹkújẹ tó máa jẹ, kò sí nǹkan tẹ́ lè fún wọn tó máa tẹ́ wọn lọ́rùn. So wọ́n ready, ọ̀bọ ò lè fún wàrà ni wọ́n, ṣùgbọ́n ó lè dẹ wàrà nù. Wọ́n ready láti bá iṣẹ́ ìránṣẹ́ yẹn jẹ́ nítorí nǹkan tó fẹ́ jẹ. Àgbàlá Gabriel, fúra. Àgbàlá Gabriel, ẹ fura. Bí mo ṣe bẹ̀rẹ̀, mo ní àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ tọ́lọ́run lọ́wọ́ sí ni, ṣùgbọ́n àwọn ẹlẹ́sìn kan tán rí bẹ́ẹ̀ pé àwọn èèyàn wọn ń wá sí ọ̀dọ̀ yín, wọ́n dẹ̀ ń rí ìrànlọ́wọ́ gbà. Àwọn rí wípé àwọn wò pé ẹ máa fi máa kó wọn wọnú ìjọ yín, inú wọn ò lè dé dùn, wọ́n máa gbígbèsè lábẹ́nú lábẹ́lẹ̀, ọ̀nà tó máa fi mú yín wálẹ̀ ni wọ́n máa wá. But Ọlọ́run ní jẹ́ kán rí yín mú wálẹ̀. Àgbàlá Gabriel, ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìẹ láàrin àṣà, ọlá inú kan àtòrí ló yọ ọmọ, ó yẹ bá mi pàtẹ́wọ́ fún ọgẹ́dẹ́tì nínú ẹ̀mí mímọ́ olóṣù ẹ̀dàjànàkú ò ní jábọ́. Àgbàlá Gabriel, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, ò ní jábọ́. Then àwọn tẹ́tú jọ ń ṣe òwò, irú òwò kan báyìí náà, inú yín wọn lè dùn sí. Then àwọn bloggers kan wà tó ń kàn fẹ́ fi yín pawó lásán, inú wọn náà lè dùn sí. Ìsọkúsọ náà máa sọ, inú wọn lè dùn sí. Meanwhile, Àgbàlá Gabriel, in tó ṣẹlẹ̀ sí yín, ó ti ṣẹlẹ̀ sí Jésù Kristi o. Jésù fún àwọn èèyàn lóúnjẹ, ó bọ́ àwọn opó, ó bọ́ àwọn èèyàn, ó fún àwọn èèyàn lóúnjẹ, àwọn tó ń tẹ̀lé. Kí náà fi san fún Jésù? Wọ́n pàpà kan wọ́n gini. Ìyẹn nìkan kọ́, ó tún ṣẹlẹ̀ sáwọn àpọ́stù náà. Ẹ já lọ sí Acts chapter 2, Acts chapter 2 verse 44. Let me go to Acts 2. Ẹ jọ̀ọ́, Acts chapter 2. Acts chapter 2. Ẹ máa gbọ́ o, kẹ́ ẹ bá lè mọ̀. Àgbàlá Gabriel, mo fẹ́ kí Àgbàlá Gabriel kọ́nà ń. Let me start from verse 42. Act 14. Ẹ jọ̀ọ́, mo ń ṣe nǹkan lọ́wọ́, ta ló ń pariwo yẹn? Ah ah.
Mo ti ń lọ, mo ti ń lọ.
Ah, mo wà lórí program, mo ń ṣe program lọ́wọ́ náà.
Ṣé mi wà ní lọ?
Sorry, ẹ má bínú, ẹ jọ̀ọ́, yẹn èèyàn, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Act chapter 2 verse 42. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti 42. They devoted. Ẹ gbé lọ sókè fún Àbáyọ̀mí. Mo wà lórí program náà. Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ara nǹkan tá a máa ń sọ náà nìyẹn. Ẹ má bínú, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo ń ṣe fídíò lọ́wọ́, torí tí náà mo fi sá wá sàlẹ̀.
Ó yá, wá gbé ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn. Kíní yẹn ń disturb me. Acts chapter 2. So Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, ẹ bá mi tag Àgbàlá Gabriel, kẹ́ fọ́n fídíò yìí káàkiri kó kan Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ ni, Acts chapter 2, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti verse 42. Ó ní they devoted themselves to the apostle teaching and to fellowship, To the breaking of bread and to prayer. I mean, that, sorry. To the breaking of bread, to the breaking of bread and prayer. Breaking of bread. Kọ́jọ máa jẹun. Wọ́n wà ní ìṣọ̀kan. Wọ́n fúnra wọn lóúnjẹ. Wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n fún àwọn lóúnjẹ. Ẹ ibi tí mo ti ẹ̀ ń lọ gọ́gọ́ kọ́ nìyẹn. Ẹ jẹ́ n lọ sí 40, 40, 40, 45. They sold property and possessions to give to anyone who had need. Àwọn èèyàn ń ta nǹkan, àwọn èèyàn ń ta nǹkan tán ní wọ́n ń fún àwọn aláìní. Àwọn èèyàn náà wà nílùú òyìnbó tó ń gbìyànjú, tó ń send owó sí Pastor Àgbàlá Gabriel fún foundation wọn. They were praising God and enjoying the favor of all the people, and the Lord added to their numbers daily those who were being saved. Ọlọ́run ṣe rí pé ìjọ Àgbàlá Gabriel náà ó ń gbòòrò sí bó ṣe ń ṣe léyìí. Mo tiẹ̀ fẹ́ wò kan náà, mò ń bọ̀ o. Okay, every day they continue, that's 46. Every day, Acts chapter 2, verse 46. Every day they continue to meet together in the temple court. They broke bread in their homes and ate together with glad and sincere heart. Wọ́n jọ ń jẹun, wọ́n jọ wà ní ìṣọ̀kan, wọ́n jọ ń fún àwọn èèyàn lóúnjẹ, wọ́n ń fún àwọn opó lóúnjẹ, wọ́n ń fún àwọn èèyàn lóúnjẹ bí Àgbàlá Gabriel ṣe ń ṣe yìí náà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé yín tí ó ń ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel, ó ṣẹlẹ̀ sáwọn àpòsù náà? Act chapter 6 lẹ́tì máa rí ṣe pé wọ́n ń break bread níbà, wọ́n fún àwọn èèyàn lóúnjẹ, wọ́n fún àwọn èèyàn opó lóúnjẹ, wọ́n fún ogun wọn bẹ́ẹ̀. Kò tẹ́ wọn lọ́rùn, kò tẹ́ wọn kan lọ́rùn. Àwọn èpò nínú àlùkìámọ̀ kò ní tẹ́ wọn lọ́rùn. Ó dàbí Nàìjíríà ní, ó dàbí ilẹ̀ Yorùbá nísìnyí. Àwọn ọmọ Fúlàní tó ti tí lúrú ti dàpọ̀ mọ́ ṣùpọ̀, wọ́n máa ba ìtẹ̀síwájú wa jẹ́ ni, wọ́n máa ba ìṣọ̀kan jẹ́ ni. Kò ní tẹ́ wọn lọ́rùn. Ihun tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel, ó ṣẹlẹ̀ sáwọn àpòsù náà. Gbogbo báwọn àpòsù ṣe ń fún àwọn opó lóúnjẹ tó ń ṣe gbogbo ẹ̀, àwọn kan máa complain ni. Acts chapter 6 verse 1. In those days, when the number of disciples was increasing, the Hellenistic Jews, mo yẹ sọ bí àwọn èpò nínú àlìkámọ̀, the Hellenistic Jews, they murmured, they complained, they complained, they complained. The Hellenistic Jews among them complained against the Hebraic Jews because they said their widows were being overlooked in the daily distribution of food. Wọ́n ní àwọn opó tiwọn, àwọn Hellenistic Jews yẹn, àwọn ló ní àwọn Jews sọ pé wọ́n ṣe pure Jews, wọ́n ṣe Hebraic Jews, àwọn ẹ̀ ló adopt Greek culture and language, wọ́n ṣe pure Jews. Bẹ́ẹ̀ náà ni àwọn alkamọ̀ tí Àgbàlá Gabriel ń bá ṣiṣẹ́, àtàwọn tó tún kó mọ́ra, àtàwọn tó ń ràn lọ́wọ́. Irú ẹ̀ ní arábìnrin tó ń complain yìí, irú ẹ̀ làwọn bíi Muideen náà àtàwọn tó ń sọmọ gbé wọn. These guys complain pé, ah, àwọn àpòsù wọn ò fún wọn ní oúnjẹ, àwọn ò fún àwọn opó wọn ní oúnjẹ, wọn ò fún àwọn. Kí ló wà làwọn àpòsù ṣe? So nǹkan mo fẹ́ ká Àgbàlá Gabriel ṣe rèé, advice mi rèé, Àgbàlá Gabriel. Sometimes we have problem because we don't have programs, and sometimes we have program, yet we still have problem if we don't know how to administer the project or the program effectively. Ìgbà tí irú eléyìí ṣẹlẹ̀, ó ní ìgbésẹ̀ táwọn àpòsù tán gbé o. So irú ẹ̀ náà mo fẹ́ kí Pastor Àgbàlá Gabriel kẹ́ gbé. Nǹkan tó ṣe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni pé wọ́n ò mọ̀ wípé iṣẹ́ ìránṣẹ́ yìí, foundation yìí, wọ́n ò mọ̀ pé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan náà, tẹ́ bá gba owó fún yàn, tẹ́ dẹ̀ ní nǹkan tó jẹ́ as a matter of urgency, tó wà pressing issues tẹ́ lè sáré ṣe, ẹ lè gba owó lára owó yẹn kẹ́ sáré fi attend ẹ̀ sí nǹkan tẹ́ ṣe. Ó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n tèmi gan tó jẹ́ tó ní Ministry for the Less Privileged from Sweden, Live by the Word of God Ministry, Ọláyínká Drive, Adénúgà, Ìbàdàn. Nígbà yẹn wọ́n tó lọ sápàtà from Sweden, ẹ̀gbọ́n tèmi náà máa ń ṣe.
Tá a wá sílùú òyìnbó, wọ́n á fún wọn ní wheelchairs, wọ́n á fún wọn ní nǹkan tó ń fún àwọn aláìní kankan. Èmi tí máa gbé wọn lọ gbogbo Cheshire Home, èmi máa ń drive lọ nínú òtútù, nínú òòrùn, nínú gbogbo ẹ̀. Àtìgbà tí mọ́tò ò da, tó pé mọ́tò tá à ń lò gan, mọ́tò station wagon tàbí mọ́tò tó yẹ pé kò ní wiper, tí màá ṣí fìlà mi, tí màá máa fi fìlà nu wiper, tí mò ń jìyà ńgbà yẹn, kò sẹ́ni tó rí mi o. Tí màá lọ Mọ́níyà, tí màá kọrí sí Mọ́níyà lálẹ́ òru ẹ̀. Ọlọ́run ṣe, àwọn Fúlàní agbénipa wèrè yìí, wọn tí ì sí gbòòrò ńgbà yẹn. Tí màá lọ Mọ́níyà, ìgbà yẹn ní principal wọn ní Mọ́níyà, bàbá yìí, bàbá Adélábù, ṣé Adélábù lórúkọ àbí Adébú, tí wọ́n jẹ kínní ní Ọ̀ṣun State nígbà yẹn, àwọn ní principal wọn gbà yẹn. Èmi máa lọ sí Cheshire Home, School for the Blind, oríṣiríṣi báyẹn. Then tí máa lọ sí Mọ́níyà for kí ni wọ́n ti ń pè ti foundation tó wà ní Mọ́níyà tìjọba ni, mo ti gbàgbé orúkọ tá à ń pè, bóyá for the less mo ti gbàgbé, ẹ káàbọ̀, mo ti gbàgbé orúkọ ẹ̀. Tá a máa lọ distribute àwọn nǹkan fún àwọn aláìní, àwọn special people, tá a máa lọ kó fún wọn, tá a máa lọ kó fún wọn. Kò sẹ́ni tó ràn wá lọ́wọ́, kò sẹ́ni tó máa ràn yàn lọ́wọ́. Àwọn òyìnbó yìí ló ń ràn yàn lọ́wọ́ nígbà yẹn. Ìrànlọ́wọ́ kan tá lè ní ni pé bóyá a lè lọ sí Àbújá, tá a máa lọ gba kinní kan tó máa ń pè ní exemption fún clearing láti Àbújá, máa lọ bá Comptroller General, Assistant Comptroller General for ṣe immigration àbí custom nígbà yẹn, bàbá wa Ògúngbèmílé, Assistant Comptroller General, tá máa lọ gba lẹ́tà nígbà yẹn láti clear ní port nígbà yẹn. Ó tán bẹ́ẹ̀. Nígbà tí agbára ò tó, lára àwọn wheelchair yẹn, á láti ta àwọn nǹkan ká fi ra epo, ká fi ra mọ́tò, ká fi ṣe kinní, ká fi ṣe gbá, ká fi ṣàwo. So Àgbàlá Gabriel, ó yẹ kẹ́ jẹ́ káwọn èèyàn mọ irú nǹkan báyìí. Ó yẹ kẹ́ jẹ́ kán mọ̀, ó yẹ kẹ́ jẹ́ kán mọ̀, because sometimes we have problem because we don't have program, and sometimes we have program yet we still have problem if we don't know how to execute the project or the program effectively. That's why we have, so you have to let people understand how it runs so that there will no blemish, no blame or any confrontation or accusation when things like this or matters like this arise. So Àgbàlá Gabriel, ẹ láti re-strategize. Ẹ wo báwọn apostle ṣe ṣe, àwọn náà re-strategize nígbà táwọn Hellenistic Hebrews tó ń bẹ̀rẹ̀ sí complain wípé their widows are not getting food from the apostles. They re-strategized. Àwọn tó yẹ kán fún oúnjẹ ẹ̀mí bọ́, kán máa fún oúnjẹ ẹ̀mí bọ́, wọ́n yà wọ́n sọ́tọ̀. Then àwọn tó yẹ kán máa supervise mi foundation charity, wọ́n yà wọ́n sọ́tọ̀. Iṣẹ́ ẹ̀ dẹ̀ lọ déédéé. So Àgbàlá Gabriel, bóyá you need to explain to people how it runs. It's not a sin pé wọ́n dáwó fún ẹnìkan, ó gbà lára owó yẹn, ó wá fi attend sáwọn kan, pé later wàá dẹ̀ dá padà, and then you know how you will sort it out before it's too late or without creating any problem. You have to let people know. And I want to appeal to people that are contributing, that are supporting Agbala Gabriel, please don't stop, because ó wà nínú Matthew 25 wípé Jésù ní lẹ́yìn òpin ọjọ́, lẹ́yìn ìgbà tó bá yá, òun á sọ pé, "Kẹ́ ẹ kúrò wájú mi, èmi ò mọ̀ yín rí, torí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ, mo wà ní ìhòhò, ẹ daṣọ bò mí, ọ̀fun gbẹ mí, ẹ fún mi lómi." Àwọn èèyàn máa ń sọ pé, "Ah, olùkọ́ni, nígbà wo làwa rí ẹ tó ṣe gbogbo kíní eléyìí, tó ebi ń pa ẹ́, tà fún ẹ lóúnjẹ, tó fún gbẹ, tà fún ẹ lómi?" A nígbà tẹ́ ẹ ti ṣe fáwọn èèyàn wọ̀nyí, ìgbà yẹn náà lẹ ti ṣe fún èmi. So nǹkan tó ń fẹ́ kó ṣẹlẹ̀ ságbàlá Gabriel nìyẹn, pé kí Àgbàlá Gabriel kó jẹ́ bíbọ̀ at the end of the day ní orí program yìí. Nǹkan tó ń lé nìyẹn. So nǹkan mo sọ pé Àgbàlá Gabriel, má jáwọ́, ẹ má jáwọ́, don't stop, don't stop. You just have to re-strategize, and I believe and I pray that God will free you from this predicament. You will be set free. You will be exonerated in the mighty name of Jesus Christ. Your name is Zerubbabel. You are now Agbala Gabriel Amusan Ademola Zerubbabel. What does the Bible says concerning Zerubbabel in the book of Zechariah chapter 4 verse 9? It said, "Zerubbabel, your hand has started the foundation of the temple, and it shall complete it. Then you shall know that God sent me to you." So that is it. Then again, in the book of Luke chapter 9, verse 62, it says, "He who set his hand to plow and looking back is not fit for the kingdom of heaven."
So Agbala Gabriel, don't say because of the challenges that you are facing now that you don't stop, that you won't do it again. No, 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 no. Don't say that. Don't say that. Continue. You have to press forward, forward, looking unto Christ, the author and the finisher of our faith, who for the crown set before him endured the cross and despised the shame, and is now seated at the right hand of the Almighty God. So Agbala Gabriel, ìwọ̀nba èyí tí mo lè sọ fún yín rèé. Àìmọ̀wí mi ó lè má jẹ́ kẹ́ ẹ mọ̀ gbọ́, but I believe that the Holy Spirit will interpret it to you better. And the decision that you have taken, to some people, it may be a bad decision, but I think it's a better bad decision. God bless you. Ire o, ó dàbọ̀.